Otasansan rédíò and TV.
A mọ̀ kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tá a tún mú wá fún yín, ìròyìn tí ọba nínú jẹ́ ni, ìròyìn tí ò múnú ẹni dùn ni, nítorí pé kò sí bí arúgbó ẹni ṣe fẹ́ dàgbà tó, èèyàn kì í fẹ́ kó lọ. Èyí tá a gbọ́ nìyí pé bàbá tí ó design national flag, ìyẹn àsíá orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Pa Akínkúnmi, bàbá ti jẹ́ pé Ọlọ́run o, bàbá ti dágbére fáyé. Ah, ó lágbára o, eléyìí lágbára. Hey, gbogbo yín náà lẹ ti mọ bàbá. Bàbá náà lẹ́ ń wò yìí o, bàbá Akínkúnmi tó design national flag, ìyẹn àsíá orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Pa Akínkúnmi, òun náà lẹ́ ń wò yìí. Bàbá ti dágbére fáyé o, bàbá ti wọ ká, bàbá ti jẹ́ pé Ọlọ́run, bàbá ti ní ó dìgbò ṣe fórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò lè gbàgbé bàbá Pa Akínkúnmi. Orílẹ̀-èdè Nàìjíríà gangan ò lè gbàgbé bàbá Pa Akínkúnmi, torí pé tá a bá ń kọ̀tàn orílẹ̀-èdè Nàìjíríà, kò sí bá a ṣe fẹ́ kọ̀tàn orílẹ̀-èdè Nàìjíríà tá a gbàgbé bàbá yìí, bàbá Pa Akínkúnmi. Bàbá ti dágbére fáyé o lónìí, 30 oṣù kẹjọ ọdún 2023.